Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ ò tẹ̀ mọ́, kò tán mọ́ oníṣẹ̀ṣe. Ọlọ́kàn dá bàbá wọn ní akin èèyàn lẹ́ni tó sì ní àṣírí gidi lọ́wọ́. Òun ló dàbí pé olóyè jàǹfààní pé bàbá mi jẹ́ ògbóǹtarìgì tó ní àṣírí tó ń jẹ́ lọ́wọ́ ní gbogbo yín fi ń fojú olóògùn wo olóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ, ní gbogbo yín ṣe ń fojú olóògùn lẹ́ ń fojú oníṣẹ̀ṣe wò ó. Kì í ṣe oníṣẹ̀ṣe kìdẹ́. Tó lọ́n nígbà tó ń fa fìtínà jókòó jẹ́jẹ́, tó lọ́n fa fìtínà pẹ̀lú àwọn mùsùlùmí tó di wàhálà gan nígbà yẹn, òun expect kólóyè ó side ẹ. Ìwọ àkọ́bí ọlọ́ba, olóyè ò lè side ẹ because olóyè kan ló ń rún ẹni.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ní pé bọ̀bọ́ Àkànbí ọlọ́ba yìí, fídíò ọjọ́ tí ó ń sọ̀rọ̀ láti against olóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ, mo wo fídíò yẹn, mo kàn rẹ́rìn, mo smile. Mo rò pé tí ẹni tó ń wẹ̀ tó wà ní hòhò tó hó ọṣẹ sórí, tí wèrè wá kó aṣọ ẹ̀, ó wá lajú, ẹni tó ti wọ́ṣẹ sórí ní hòhò tó ti wọ́ṣẹ sí gbogbo ara, ó wá lajú pé wèrè kó ọṣẹ ẹ̀, ó kó aṣọ rẹ̀, wèrè wá ń sálọ, lòun náà bá bẹ́ jáde ní hòhò, ló wá ń lé wèrè lọ. Ṣé àwọn pé wèrè ti di méjì? Ẹni tó bá fèsì àgọ̀, tó bá sọ tí ò da síyàn, ó ti ní touch. Ìwọ tó bá jáde náà kó tún fẹ́ gbèjà ẹni yẹn náà, ó ṣe ṣe kí wèrè ó di méjì. Ní òkì máa ń jẹ́ èmi ò kì í sábà jáde fòkìfòkì. Àìmọye àwọn videos tí mo máa ń wà interest láti sọ̀rọ̀ lé lórí, àmọ́ later tó bá ṣe dijọ́ kan, jọ́ méjì, mẹ́ta, mẹ́rin, máa rò pé let's go, jẹ́ ká máa mú nǹkan míì. Ilé ayé yìí, ilé ayé tó níbẹ̀rẹ̀ tó sì lópin ni. Ìwọ̀nba tó bá ṣe láyé náà ló ṣe. Ó dẹ̀ ń rídìí ní ilé ayé, ìgbésí ayé nìkan kan wọ́n ń rídìí bí aago ni. Níjọ́ tó bá dé the end náà lájàkẹ́ mójútó tó wá sí láyé. That is me. But tó bá mú mi tí n bá jáde lórí program èèyàn, á jẹ́ pé mo fẹ́ fún ẹni yẹn nímọ̀ràn ni. Ó wá ṣeé ṣe kẹ́ni yẹn kó fi làákàyè àgọ̀gbọ́, kó wò mí níwo pé mo wá attack òun, àbí kó wò mí níwo wípé mo wá sọ tí ò dáa sóhun. Ó dẹ̀ kú, ó kọba tó dáa. Èmi á sọ tèmi gẹ́gẹ́ bí ìmọ̀ràn ni. Bí yẹn bá dẹ̀ wá fún mi, èmi máa ń bá mo máa ń nú mi máa ń dùn tí yẹn bá wá fún mi dáadáa. Wọ́n máa ń jẹ́ kí n rí program ṣe ni. Inú mi máa ń dùn tí bá sọ̀rọ̀ fún èèyàn bí ìmọ̀ràn tó bá yí mọ́ mi lọ́wọ́ tó sọ di fíìmù. Èmi náà wá jẹ́ kó yẹ pé ilé tiwa náà wọ́n máa ń garùn wò wá ní àwọn oní tíátà ní ilé wa náà, wà náà máa ń ṣe tíátà dáadáa. Bọ̀bọ́ yìí ń gbà tó wà lórí TikTok pẹ̀lú àwọn ará ẹ̀ tó jẹ́ àwọn akẹgbẹ́ tó ṣe live gẹ́gẹ́ bí wọ́n ti máa ń ṣe. Wọ́n wá debate, wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ lọ, sọ̀rọ̀ sọ̀rọ̀ bọ̀ ní Àkànbí ọlọ́ba yìí ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí olóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ. Ó sọ̀rọ̀ báṣábáṣá pé olóyè Sunday Igboho wo kíníkan kíníkan, ta ló mọ̀ ọ́, ẹni tó lè jà fáwọn, ẹni tó lè ṣe kíníkan, ẹ ta ló dá mọ̀ ṣebí ń gbà. Ó wá náà point ọ̀rọ̀ tí mo wá tí mo torí ẹ̀ jáde gangan ni pé ó wá ní pé ṣebí nígbà tí òun sọ̀rọ̀ against Islam gbà yẹn, ṣe mọ́ fojú òun sùn, ṣe bó support wọn ni, ṣebí kò support òun. Point ẹlẹ́ẹ̀kejì, ó sọ wípé ta ni Ọlọ́run tí wọ́n mú síbẹ̀ yẹn, ṣe bí wọ́n pè é, kò lè pè wọ́n kí wọ́n sílẹ̀. Ẹni tó bá dúró kíní kan la mọ̀ sí aṣíwájú kíní kan kíní. Ó ṣá sọ̀rọ̀ yẹn láti fi ta àbùkù bá olóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ. Ó dẹ̀ yẹ kẹ́ ẹ mọ̀, nínú àwọn tí ò kí ń fẹ́ kábùkù ó bá olóyè Sunday Igboho Òòṣà lèmi wà. Ẹni táwa bá ń ṣe tí à ń ṣe tiẹ̀ nìyẹn. Tí.
Tí mi bá fẹ́, máa jẹ́ kó mọ̀ pé mi ò like, mi ò gba tiẹ̀. Go on your way. Wọ́n kọ́ ló ń bọ́ mi náà. Ó ra aṣọ sí mi lọ́rùn náà, mo yẹn ń ṣayé mi náà. Nǹkan tó bá please mind mi, ó ní mo máa ṣe. Inú ayé tó bá wà, tó bá ti over 45, tó ti wọ 40, tó ti wọ 45, tó tún ti gbẹ́nu kó 45, ìwọ náà kéré mọ́nú ayé, àwa náà kéré mọ́nú ayé, a ti gbẹ́nu kó 45. So tọ́mọ ẹnìkan bá wò wá ní pé bí ẹ akéré nú ayé, orí ẹ̀ ti dàrú nìyẹn, òun tó ti ya wèrè. So nǹkan tó bá please mind mi ni máa ṣe. Ẹnìkan ò lè pàṣẹ fún mi pé you should do this. Àwa tá à ń tẹ̀lé lóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ, ó wù wá láti tẹ̀lé wọn ni. Àwa tá a gbà fún lóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ, ó wù wá láti gbà fún wọn ni. Kì í ṣe ẹnìkan ló force wa. Ẹ gbọ́, kò ṣe ẹnìkankan ló force wa. Ó wù ẹ̀mí wa la tẹ̀lé, ó wù ẹ̀mí wa la gbà fún. Spirit tiẹ̀ jọmọ́ tiwa, network yẹn connect ara wọn, kò takora wọn, ló já gbà fún. Tá a bá wá rí ẹnìkan já ìlú mọ̀rọ̀kàb, ẹnìkan tọ́lọ́hun ò pè dá sọ̀rọ̀, tó yẹ sí gbogbo ọ̀rọ̀ tó ń bá ti sọ láyé yóò rà látakò. Ọ̀nà méjì lèèyàn máa fi mọ̀ tọ́lọ́ bá pèèyàn dá sọ̀rọ̀. Ẹ yẹ kí n nànà náà fún Àkànbí Ọlọ́ba kó ba lè mọ̀ dáadáa. Ẹ bá mi share program yìí, mo fẹ́ kó rí, mo dẹ̀ fẹ́ kó wò ó. Ẹni tọ́lọ́hun ò bá pè dá sọ̀rọ̀, tó o bá sọ̀rọ̀ kan tí 100 yẹn bá ń wù ẹ́, nínú àwọn 100 yẹn, tó bá sọ̀rọ̀ kan, ẹni méjì ni ó gbọ́rọ̀ tó sọ wọlé, ẹni mẹ́jọ tó kù wọ́n tako tó sọ yẹn. Ibẹ̀ yẹn ló tún máa jókòó, ló tún máa wò ó pé mo ṣe program, àwọn 100 ló wo program mi, àwọn 80 ló gbé mi ṣépè lórí program yẹn, àwọn 20 náà ní o kárí ọmọ yìí, à ń gbádùn ẹ. Wẹ̀yìn kó wo rẹ̀ wò pé Ọlọ́run ò kì í dá sọ̀rọ̀. Tó o bá fẹ́ mọ̀ pé Ọlọ́run kì í dá sọ̀rọ̀, tó o bá gbé ọ̀rọ̀ kalẹ̀, àwọn èèyàn wọn máa sọ pé ah, agbádùn ẹ, ọ̀rọ̀ onílàákàyè ló sọ, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ló sọ, ah, onílàákàyè, ó fọgbọ́n gbé kalẹ̀. Àwọn yóò wá mọ̀ yìn ẹ́. Tó o bá ti gbé àwọn tí wọ́n yìn ẹ́ pọ̀ ju àwọn tí wọ́n ń bú ẹ lọ, gbàgbé ẹ̀, ẹ̀dá ò lè dá pé láyé, ẹ̀dá ò lè pé. Àwọn kan máa wà, wọ́n máa yìn ẹ́, àwọn kan máa wà, wọ́n máa bú ẹ, but àwọn tí wọ́n ń bú ẹ yẹn, tí wọ́n bá ti pọ̀ ju àwọn tí wọ́n yìn ẹ́ lọ, Ọlọ́run ò pè é dá sọ̀rọ̀. But àwọn tí wọ́n yìn ẹ́, tí wọ́n bá ti pọ̀ ju àwọn tí wọ́n bú ẹ lọ, Ọlọ́run pè é dá sọ̀rọ̀ nìyẹn. Continue iṣẹ́ tọ́lọ́run ẹ̀ nìyẹn. Now, ó wá sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ lórí program yẹn, ó wá embarrass olóyè gan. Arákùnrin kan wà nínú wọn, ó jẹ́ nìkan tó ní làákàyè gan, alálùbáríkà ẹ̀dá ni. Máàní ẹ wá ń sọ wípé no, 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 ẹ bọ́lẹ̀ ń bẹ̀, ẹ má sọ̀rọ̀ olóyè Sunday Igboho, kì í ṣọ̀rọ̀ olóyè là ń sọ bí báyìí. Bọ̀bí màá yẹn ṣe ń kọ́ṣàn bọ̀bọ̀ ọlọ́ba yìí tó, bọ̀bọ̀ yóò stop, bọ̀bọ̀ yóò stop. Ó ṣà ẹ́ńtà aláyé náà ni, ó ẹ́ńtà olóyè Sunday Igboho, ó fún wọn bọ́dí yìí tì gan. Ìkan tún dáhùn nínú wọn pé à olórí burúkú ẹnìkan Kasmall lẹ́nu wọn, lẹ́nu tiwọn o, òun ló gbé ṣò yẹn, òun ló link ẹ̀ àtú. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ fẹ́ káyé ó gbọ́ ẹ̀ ní sọ lórí TikTok. TikTok live tá a máa ń ṣe yìí, àwọn tí wọ́n silent tí wọ́n ń wò wá, wọ́n pọ̀jà àwọn tí wọ́n comment lọ, wọ́n pọ̀jà àwọn tí wọ́n like lọ, wọ́n pọ̀jà àwọn tí wọ́n bá wa share rẹ̀ lọ, wọ́n pọ̀jà àwọn tí wọ́n bá wa tí wọ́n àwọn tí wọ́n silent yẹn, àwọn ni wọ́n sì burú jù, because àwọn máa record tó ń sọ ni. Ìtò bá sọ dáadáa, wọ́n record ẹ̀. Ìtò bá sọ dáadáa, wọ́n record ẹ̀. Má bọ̀bọ̀ ìbẹ̀rẹ̀ sí ní embarrass olóyè, ó jalaye bọ́, ó kó fàlàyé kọ́bọ́dì gan. Lẹ́yìn ìgbà tó ṣe yẹn, tí mo retí pé Ọlọ́run ṣàmọ́jọ́ wá ṣá tí máa gbé bọ̀bọ̀ ìsáré díẹ̀, mo wá padà wá rí apology rẹ̀, apology video tó wá ṣe láti fi bẹ olóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ ní tí mo jáde fún gangan nìyẹn. So tí kì bá ṣe yèyé dára, tí kì bá ṣe Yorùbá Wuyì tó pe Alọ́ba ipe kó lọ ṣe apology video fún olóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ, that means kò bá sọ̀rọ̀ yẹn gbé. Mo fẹ́ kẹ́jẹ́ ká mọ̀ wípé tí ọlọ́tí bá mu ọtí, tọ́tí bá ń pa, gbogbo ohun tó bá ń sọ jáde, ohun tó wà nínú ẹ̀ tẹ́lẹ̀ kó tó mọtí ní sọ o. Kì í ṣe gbogbo wa lágọ̀ o, kì í ṣe gbogbo wa lòpònú. Tí ọ̀mùtí bá mu ọtí tó yó dáadáa, gbogbo ohun tó bá ń sọ lásìkò yẹn, Gbogbo tó ti wà nínú ẹ̀ tẹ́lẹ̀ ní sọ. Ọ̀rọ̀ méjì tí bọ́bọ́ yìí wá sọ ni pé ńgbà tí òun sọ̀rọ̀ bàjẹ́ sáwọn mùsùlùmí, tóun àti Shehu Labib táwọn bẹ̀rẹ̀ sí ní kó tó bẹ̀rẹ̀ sí ní fà á lórí mídíà lórí ọ̀rọ̀ mọ́ bẹ̀sìn jẹ́ mọ́ sọ̀rọ̀ mọ́ kò yẹn mọ́ sọ tí ò dá nípa ànábì mọ́, tó bẹ̀rẹ̀ sí ní fa wàhálà yẹn tí wọ́n tí ó di pé Àkànbí Ọlọ́ba ń sọ yí pé olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ kódà ó wúlò jànẹ́bì lọ, ó jànẹ́bì lọ, tó lóye ní àwọn má gbóhùn lọ, má dá ọ̀rọ̀ òun tòun sí ọ̀rọ̀ ẹ̀sìn kò ṣẹ̀sìn, tí aláyé rọra yọra wọn tí wọn ò fẹ́ wàhálà, tó ní pé wọ́n rìpọ́ọ̀tù bọ̀bọ́ yìí fún Shehu Labib. Bọ̀bọ́ yìí ń dúró nídìí wípé aláyé ò sọ̀pọ́ọ̀tì òun gbà yẹn. Ọmọ ìyá mi, aláyé ò lè sọ̀pọ́ọ̀tì ẹ o, aláyé ò lè sọ̀pọ́ọ̀tì ẹ. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Àkànbí Ọlọ́ba, tí mẹ́sẹ̀gì bá dọ́dún ẹ, mo fẹ́ kó gbọ́ mi yé dáadáa wípé olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, Yorùbá Nation tá à ń pariwo, tá à ń agitate lórí ẹ̀ látàìmọye ọdún yìí, kì í ṣe fẹ́lẹ́sìn àbáláyé. Yorùbá Nation tí à ń pariwo yẹn kì í ṣe fún ẹlẹ́sìn àbáláyé. Religion mẹ́tẹ̀ẹ̀ta tó wà ní Yorùbá Nation stand fún. Yorùbá Nation stand fún Kristẹni, ó stand fún Mùsùlùmí àtẹlẹ́sìn àbáláyé ni. So Anabi ní alifitinatu nahim lánà láhìmán àìkọsọ̀ha. Gbogbo òwò tó bá lọ fẹnu ara ẹ fàdánwò, tàdánwò yẹn bá dé, ó forí ara ẹ gbé ni. Gbogbo ẹnikẹ́ni tó bá lọ fọwọ́ ara ẹ jí fìtínà, Ọlọ́run ní egbé Ọlọ́run, ìyá Ọlọ́run, àgbákò Ọlọ́run kó máa bá wọn. Gbogbo wọn tó bá lọ fi ẹnu dá wàhálà lẹ̀, tó wá ń retí pé ẹnìkan gbọ́dọ̀ ṣáìdì ẹnì kan nóò, tó bá ti dá lẹ̀, forí ara ẹ kó ni. Àdébì sọ pé alifitinatu nahim, tí wàhálà bá sùn jẹ́jẹ́, lánà láhìmọ́ àìkọ̀sọ̀hà. Gbogbo ẹni tó bá lọ́ fọwọ́ ara ẹ̀ fa wàhálà, tó lọ́ fọwọ́ ara ẹ̀ jí wàhálà, ègbé Ọlọ́run, àgbákò Ọlọ́run, ìyà Ọlọ́run, fìtínà Ọlọ́run kó máa bá wọn. Tánàbí sọ nìyẹn. Ok, o mention ọ̀rọ̀ pé olóyè ò support ẹ ńgbà tí wọ́n tó ń bá wọn mùsùlùmí fa wàhálà. Wọn ò lè support ẹ because olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ kì í ṣe ẹlẹ́sìn àbáláyé. Ẹ gbọ́ mi dáadáa, mo fẹ́ kẹ́ bá mi ṣe program kó dọ́dọ̀ Àkànbí Ọlọ́ba. Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ kì í ṣe ẹlẹ́sìn àbáláyé. Àbí ńgbà tí wọ́n fẹ́ sin bàbá wọn, orí pa àwọn aláwo, àwọn olóòṣà ló wá sin wọn? Àbí ńgbà tí wọ́n fẹ́ sin ìyá wọn, ṣáwọn olówó, àwọn olóòṣà ló sin wọn ni? No, Kìrìsìtẹ́nì lolóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ. Kódà ṣo fẹ́ gbọ́, bàbá wọn jẹ́ Kìrìsìtẹ́nì, mọ̀mọ́ wọn jẹ́ mùsùlùmí, àmọ́ ẹ̀sìn tọkọ ẹni là á ṣe. Òun ló jẹ́ kí mọ̀mọ́ ó padà di Kìrìsìtẹ́nì padà, ló jẹ́ kí mọ̀mọ́ ó padà kú sójú ọ̀nà ojú ìlànà Kìrìsìtẹ́nì. So olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ò tẹ̀ mọ́, kò tán mọ́ oníṣẹ̀ṣe. Ọlọ́kàn dá bàbá wọn ní akin èèyàn lẹ́ni tó sì ní àṣírí gidi lọ́wọ́. Òun ló dàbí pé olóyè jàǹfààní pé bàbá mi jẹ́ ògbóǹtarìgì tó ní àṣírí tó ń jẹ́ lọ́wọ́ ní gbogbo yín fi ń fojú olóògùn wo olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, ní gbogbo yín ṣe ń fojú olóògùn lẹ́ ń fojú oníṣẹ̀ṣe wò ó. Kì í ṣe oníṣẹ̀ṣe, kì í dẹ́ ṣe olóògùn, àmọ́ láṣìírí. Kì í dẹ́ ṣe òun ló ní àṣírí. Àwọn bàbá tó bí wọn ní olóyè báṣírí lé ni. Ó mọ̀ pé nǹkan téèyàn báṣírí lé, ó yàtọ̀ sí tíyàn lọ fowó rà àbí tíyàn lọ fowó kọ́. Èyí tíyàn bá bá nǹkan lé, ogún téèyàn bá bá lé, àṣírí tó lóyè Sunday ọmọ Adéyẹmọ fi ń jẹ́ èèyàn lé ní àṣírí tó bá lé ni. Because bẹ́ẹ̀ yóò bá dégbò orí àwa dégbò o. Mo sọ nígbà kú ìyá olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, inú ilé gangan, inú ilé gangan, inú ilé ibi tí màmá gbé, tí màmá ń sùn, ilé ibi tí bàbá ń gbé, ilé tí bàbá ń sùn, bẹ̀lẹ̀ mi sùn fódìdí ọjọ́ 3 tí mo lò níbẹ̀. Bí mo ṣe wá gbénu ilé yẹn tó, mi ò ríbi tí wọ́n gbé Ṣàngó sí, mi ò ríbi tí wọ́n gbé Èṣù Ọ̀dàrà sí nínú ilé yẹn, nínú àgbàlá wọn. Mi ò ríbi tí wọ́n rí òòṣà mọ́lẹ̀, mi ò ríbi tí wọ́n gbé tó gbé Ṣàngó sí àbí tí wọ́n gbọ́ òòṣà tó ń képo sí kankan lórí. Mi ò rí, kò sí nínú ilé yẹn bó ṣe tóbi tó. So olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ kì í ṣe olóòṣà, kì í ṣe olóògùn, kì í ṣe oníṣẹ̀ṣe. Tóníṣẹ̀ṣe bá ń attack Kìrìsìtẹ́nì àbó attack mùsùlùmí, ẹ má retí wípé olóyè gbọ́dọ̀ sọ̀rọ̀ láti fi side. No.
Gbogbo ẹni tó bá ti jẹ́ man of peace, tó bá ti jẹ́ freedom fighter, ó gbọ́dọ̀ gbé lẹ́yìn religion kan láti fi àti ẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì, ọ̀rọ̀ mùsùlùmí, ọ̀rọ̀ olùṣẹ̀ṣe, ṣe mọ̀ pé àwọn mùsùlùmí attack olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ láwọn time kan nígbà tí Saheed Shittu tó ń fi wọ́n, tó ń folóyè kọ́bọ́dì nígbà yẹn, tó ń fi wọ́n ṣe guide, tó ń fi wọ́n guide ara rẹ̀ nígbà yẹn, wàhálà yẹn pọ̀ léyìí tó pọ̀ gan. Lásìgbà yẹn lọ olóyè ti yẹnu wọn kúrò lórí ọ̀rọ̀ religion. Ókè, nígbà tó lọ, nígbà tó fa fìtínà jókòó jẹ́jẹ́, tó lọ ń fa fìtínà pẹ̀lú àwọn mùsùlùmí, tó di wàhálà gan nígbà yẹn, òun expect kólóyè ó side ẹ. Ìwọ àkọ́bí ọlọ́ba, olóyè ò lè side ẹ because olóyè kan ló rán ẹ níṣẹ́. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, ó ní wọ́n mú ta lọ lọ́hùn sínú àhámọ́. Olóyè Sunday Igboho ṣe àwòrí kankan ṣe sí wọn ò lè pè bí kò fi ta lọ lọ́hùn sílẹ̀. Ṣẹ́ni tá a fẹ́ pè lákọ́ni nìyẹn? Ṣẹ́ni tá a fẹ́ pè láṣẹ? Kò sọ̀rọ̀ tó sọ tó gbogbo àwọn tá a bá rí fídíò yẹn, mo tún lè repost fídíò yẹn, wà lọ́wọ́ mi, mo lè post ẹ̀ kí gbogbo wa tún gbọ́ ìkan tí bọ̀bọ̀ ìfẹnu ara ẹ̀ sọ fọlóyè sí olóyè Sunday Igboho ṣe ọmọ Adéyẹmọ. Olóyè Sunday Igboho ṣe ọmọ Adéyẹmọ, wọn ò lè gbèjà ta lọ lọ́hùn because àwọn kọ́ ni wọ́n rán níṣẹ́. Wọ́n ní ẹni tó bá mọ̀ pé òun dánú gbó, òun lè dánú gbó gbé, ó lè lọ fa wàhálà. Ẹni tó bá mọ̀ pé òun lè dá forí gbé, ó lè lọ fa nǹkan ẹ̀. Ó ta lọ́lọ́run rí pé òun lè dá gbé ló yẹ kó fà á. Ṣé kí wọ́n tún sọ pé olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ló tún rán níṣẹ́ ni? Olóyè Sunday Igboho ò lè dá sí i. Ẹ bá pè é dọ̀la, tó bá yẹ pé ẹlòmíì ni wọ́n mú tí ì ṣe ọ̀nà tí wọ́n gbà mú ta lọ́lọ́run tó fi mú yẹn pé ó ń blackmail àwọn àgbàlagbà, ó ń sọ̀rọ̀ aburú nípa àwọn mùsùlùmí, tí ìbá yẹ pé ọ̀nà yẹn ni wọ́n fi gbé ni, tó yẹ pé ọ̀nà míì tó lóye lè appear, tó lè sọ̀rọ̀ lé lórí, aláyá jáde ní aláyá já pé ẹni tó àwọn tó wà ní charge case yẹn á dá sí i. But ọ̀nà tí wọ́n gbàgbé ta lọ lọ́hùn, olóyè ò lè ever dá sírú ẹ̀. Bọ́ bá dá sírú ẹ̀, àwọn gan lọ tán wá wàhálà ni. A jẹ́ pé ojú táwọn mùsùlùmí fi ń wò wọ́n tẹ́lẹ̀, a jẹ́ pé ojú yẹn gangan náà ni wọ́n pé ọ̀tá mùsùlùmí náà, ọ̀tá mùsùlùmí náà máa ń polówó Sunday Igboho Adéyẹmọ. Gbogbo àwọn àtàdé ń benefit jù lẹ́ni lára olóyè Sunday Igboho Adéyẹmọ, mùsùlùmí ló pọ̀ jù nínú wa. Mùsùlùmí ló pọ̀ jù nínú àwọn tí wọ́n ń benefit lára olóyè Sunday Igboho Adéyẹmọ, àwọn tí wọ́n ráǹfà ní ẹ̀jẹ̀ jù. Oníṣẹ̀ṣe ò ráǹfà ní mùsùlùmí kò ráǹfà ní ntí àǹfà tí mùsùlùmí ń jẹ lára olóyè Sunday Igboho, oníṣẹ̀ṣe ò rí jẹ. Kìrìsìtẹ́nì ọ̀pọ̀lọpọ̀ kìrìsìtẹ́nì ò rí jẹ tó mùsùlùmí. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, àwọn mùsùlùmí ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n attack olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ pé oníṣẹ̀ṣe ni, òun ló ń support àwọn ọmọ oníṣẹ̀ṣe yẹn. Ó kọ ọ̀rọ̀ ta ni Ọlọ́run ṣẹlẹ̀, olóyè ò rí nǹkan ṣe sí, kò lè rí nǹkan ṣe sí because àkóló tí ta ni Ọlọ́run lọ há sí yẹn, àkóló àwọn àgbákò èèyàn ni, àkóló àwọn Ìlọrin ló kó sí. Kì í ṣe tó lóye Sunday Igboho ṣà ò lẹ́nu bẹ̀, kò sí tí wọ́n lè pa láṣẹ bẹ̀ pé kí wọ́n fi ta lọ́lọ́run lẹ̀. Kódà president ni mo sọ, kò lè pàṣẹ pẹ̀lú ẹ̀sùn tí wọ́n fi kan ta lọ́lọ́run nígbà yẹn pé kí wọ́n fi lè bá náà, Ìlọrin ò ní gbà. Nítorí ọ̀rọ̀ yẹn, ó fi olóyè Sunday Igboho ṣá, ó fi wọ́n kọ́bọ́dì dáadáa, ó wá padà wá jáde apology. Ẹ jọ̀ọ́, àkọ́bí ọlọ́ba, ìmọ̀ràn tí mo wá fẹ́ fún ẹ ni wípé ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ́ẹ̀, nfasilisanuka látàkùlù fatubutala innalibala muwakalu bilimantiki. Nfasilisanuka, gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ máa ṣú ẹnu yín. Ẹnu yìí òun ló dùn jù, ahọ́n yìí òun ló korò jù. Tá a bá tú ahọ́n yẹn lẹ̀ ní tùkùtù, ó lè pa wá ń pakúpa. Gbogbo mo lè sọ̀rọ̀, mo lè sọ̀rọ̀, mo lè sọ̀rọ̀, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nínú àgbákò ayérayé lẹ́ni tí wọn ò tí ì bọ́ ń bẹ̀, ọ̀rọ̀ lẹ́lòmíì sọ tó fi wọnú àgbákò. Ọ̀rọ̀ ló jáde lẹ́nu ẹlòmíì ló fà kó bá sí i lọ́rùn tó fi wá dórí àrọ́mọdọ́mọ ẹ̀. Ọ̀rọ̀ lẹ́lòmíì sọ tó fi kágbá kò bá gbogbo ọmọ tó jáde lára ẹ̀. Ọ̀rọ̀ lẹ́lòmíì sọ tó fi ra oríire fún ọmọ ẹ̀ fún rẹ̀ àtàrọ́mọdọ́mọ ẹ̀. Àkọ́bí ọlọ́ba, tí a bá fẹ́ sọ̀rọ̀, mú fọlọ́run bẹ́ẹ̀, ẹ máa ronú tí ẹ bá fẹ́ sọ dáadáa. Kéèyàn ó dáràn láàárọ̀ Kó wá give apology lọ́sàn-án, ìyẹn kọ́, ìyẹn kọ́. Ẹni tó bú ìyá mi, tó bú bàbá mi, tó bú pọ́nrí bàbá ńlá bàbá mi láàárọ̀, ó wá dìrọ̀lẹ́, ó wá ní kí n má bínú. Èébú tó bú mi yẹn ò lè kúrò lára mi. Gbogbo ọjọ́ tí n bá ti rí ní ìmọ̀ràn tiẹ̀. Gbogbo apology yẹn, tí kì bá ṣe pé èyí dára àbí tí bá ṣe pé Yorùbá Wuyì pé give apology, because ó ń sọ nínú fídíò ẹ pé ẹ wo ti Yorùbá Wuyì mọ́ mi lára, ẹ wo ti màmí Yorùbá Wuyì mọ́ mi lára. Tó bá yẹ kó o fẹ́ wò wípé Yorùbá Wuyì tóbi lọ́wọ́ ẹni tó dẹ̀ mọ́ gbókò ẹnìkan, Yorùbá Wuyì ò tẹ̀lé ẹnìkankan ju olóyè Sunday Igboho ṣá lọ, kò jẹ́ kó yíwọ́ mọ́ olóyè tó bá yẹn nà án. Kí ló dé tábà máa ń padà ń gbẹ̀yìn ọ̀rọ̀ yín, tẹ́ wàá padà mọ́ jáde, tẹ́ máa wá sọ pé ẹ̀ ń give apology? Ẹ jẹ́ ká máa ronú sí nǹkan tá a bá fẹ́ sọ. Ẹ wo ọba ìlú Ifọ̀ ní Ogun State bí báyìí, ó dá ẹgbẹ́ bàbá rẹ̀ kúnlẹ̀, ó wá ń sọ àwọn àgbákò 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 ọ̀rọ̀ sí àwọn ọmọlẹ́yìn ẹ̀ tí wọ́n ń gbọ́ bàbá yẹn létí bọ́n ṣe gbá létí tó. Ọ̀rọ̀ lásán tó sọ, ẹ wo kẹ́límọ̀ méjì làwọn ìjọba dìmú lọ́rọ̀ nínú ọ̀rọ̀ ìwo tó sọ. Gbogbo èpè tí ó ṣe gbé bàbá yẹn ṣẹ́, wọn ò rí wà áfítà ẹ̀ bọ́. Kẹ́límọ̀ méjì tó sọ wípé tó bá kú, wọ́n máa sin ẹni tẹ́nìkankan ò ní mọ̀. Àìmọye irú ẹ̀, ó kàgbá kò bá rẹ̀, kò ṣọ́ ahọ́n ẹ̀, ahọ́n ló kó ba. Ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀, ó wá tún sọ wípé kí ni àwọn lọ rìpọ́ọ̀tì àwọn ọlọ́pàá, èmi ni mo ní wọ́n, ọ̀ndà mi ni wọ́n wà, àwọn èmi mo nà àwọn ọlọ́pàá, ibo ló fẹ́ dé tó ní bọ́wọ́ mi ń bẹ̀? Ó tún fi kóbá rẹ̀. Ẹ wo ọ̀rọ̀ ahọ́n, ẹ wo ibi táwọn sún máa yẹn délé ní, ẹ wo ibi tí ahọ́n, ẹ wo ibi tí ó sún dé. Ó ti wà nù pírọ́blẹ̀mù sí, òun náà ti ń kábàámà gbogbo tó sọ. Ẹ wo kẹ́límọ̀ méjì tó fi dé rẹ̀, tó fi kóbá rẹ̀. Àkọ́bí ọlọ́ba, ìmọ̀ràn tèmi fẹ́ fún ẹ ní pé ṣọ́ ahọ́n, ẹ jọ̀ọ́, ẹ ṣọ́ ahọ́n. Gbogbo àwọn tí wọ́n mọ̀rọ̀ yẹn sọ lánàá, wọ́n kú. Àwọn tí wọn ò mọ̀ sọ kú. Ahọ́n ẹni dàbí kìnìún ẹni nì, tá a bá ti lè túlẹ̀ ní tukutu, ó lè ṣekú pa ni. Ṣẹ́rí gbogbo ọ̀rọ̀ tá a bá ń dálẹ̀, wàláì súnmọ́bìláì, àwọn ọmọ wa ni ó jẹ̀yà rẹ̀ o. Àkọ́bí ọlọ́ba, gbogbo ohun tí wọ́n náà ń ṣe yìí, wàláì, òun dájọ́ ni, ọmọ ìyá mi, òun dá àjọ ni. Ó wá ṣeé ṣe kó yá sí pé wọ́n kọ́ ló máa kó àjọ yẹn, but àwọn ọmọ tó o bá bí, àjọ yẹn ó máa ṣẹlẹ̀ lórí wọn títí lórí àrọ́mọdọ́mọ ni o. Gbogbo wa, ẹ jẹ́ kájọ wùwà táwọn ọmọ wa ó fi bá history wa, tí wọ́n fi ṣàdúrà fún wa nígbà tá a bá lọ tán. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ni wọ́n ń ṣépè fáwọn òbí wọn, ni wọ́n ń lọ síbi orírì bàbá wọn, tí wọ́n ń fèpè ránṣẹ́ sí bàbá wọn, tó ń fèpè ránṣẹ́ sí ìyá wọn látara ìwà tí bàbá wọn ti wúlẹ̀. Àkọ́bí ọlọ́ba, mo fọ Ọlọ́run, mo fi bẹ́ẹ̀, mo advice ẹni tó bá dẹ̀ ṣí gbọ́ síbà míì, o lè wá fún mi. Ó ṣùọ̀ fún mi pé o lè tó mi lọ́jọ́ orí, gbàgbé ẹ̀. Àmẹ́mi advice ẹni gẹ́gẹ́ bíi pé ẹgbẹ́jọ ni wá, gẹ́gẹ́ bíi pé ọjọ́ orí kan náà jọ ni wá. Mo fọ Ọlọ́run bẹ́ẹ̀, gbogbo lẹ́tà tó ń kọ yìí, ọmọ rẹ ó kà á. Mọ hùwà táwọn tó fi lọ tán. A lè sọ pé mi yẹn ó gùn, Ọlọ́run jẹ́ kẹ́mi rẹ̀ ó gùn, Ọlọ́run ò ní jẹ́ kó fọjọ́ ọlọ́jọ́ lọ. Àwa lè ní kò ní gùn kó gùn, a lè ló máa kúrú kó gùn, a lè ló máa gùn kó kúrú. Ó bímọ sáyè, gbogbo lẹ́tà tó bá kọ́lé làwọn ọmọ yẹn máa kà ńgbà tó bá lọ tán. Má jẹ́ kí wọ́n mọ nàka sáwọn ọmọ rẹ nínú ìdílé ìyá àti bàbá rẹ pé ọmọ ọmọ bọ̀bọ̀ ọmọ ẹmọ mi ẹmọ yìí ni ẹmọ bàbá rẹ kí wọ́n ní fẹnu jáwáyà ńgbà kan tó lọ ń ṣe tó ń ṣe bá tó ń ṣàwọn tó ń ṣe àwọn tó ń ṣe bàbá, ṣé ẹ̀gbọ́n sùn bàbá rẹ ni. Má wùwà tí wọ́n wà máa fọ́ fi fídíò rẹ hàn àwọn ọmọ rẹ tó bá dọ̀la, táwọn ọmọ rẹ fọ́ máa wò pé ṣé bàbá wa náà nìyí, because nínú kòkò dúdú, àkọ́bí ọlọ́ba, ìyẹ̀kọ́ funfun mọ̀ lè jáde ńbẹ̀, ó tiẹ̀ ń jáde ńbẹ̀ ni. Wàláì wàláì, bóyá sọ pé o mọ̀ ń takò Islam tó, o mọ̀ ń takò ẹ̀sìn tó, o ń takò Kìrìsìtẹ́nì tó, wàláì, o lè padà bí ọmọ, o lè padà bí ọmọ tó máa di mùsùlùmí tó bá dọ̀la.
Ó lè padà bí ọmọ tó máa wà tó bá jẹ́ Kìrìsìtẹ́nì tó bá dọ̀la o. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa, àwọn bàbá wa àbáláyé, àwọn bàbá wa tí wọ́n jẹ́ pé ẹ̀ṣẹ̀ ń báyé ni, ṣé bí inú wọn náà ti ní Kìrìsìtẹ́nì ti ń jáde, inú wọn ni mùsùlùmí ti ń jáde, tí gbogbo ẹ̀ fi pọ̀ lénìí. Ìwọ náà lè padà bí ọmọ tó máa di mùsùlùmí tó bá dọ̀la. Ọlọ́run lè padà yọ Kìrìsìtẹ́nì nínú ọmọ ẹ o. Gbogbo ọ̀rọ̀ tó ní kálukú wa bá fẹ́ sọ́ọ́lẹ̀, ẹjá mọ sọ́ọ́lẹ̀ nítorí ọ̀la o. Gbogbo wàtá ẹ bá fẹ́ wù, ẹ máa wúlẹ̀ nítorí ọ̀la o. Ẹ má jẹ́ àwùwà táwọn ọmọ wo fi mọ kálẹ̀ ta lọ́la tí wọ́n fi mọ sunkún, tó mọ fi pè ránṣẹ́ sí wa o. Ọmọ ìyá mi, tó bá ń sọ̀rọ̀, má torí pé o mọ ọ̀rọ̀ sọ, má sọ̀rọ̀ jù. Ògbọ́n kan tó Òṣùpá kọ ni, Òṣùpá kọrin kan, ó ní bá ń ká rere asọ̀rọ̀ sọ bọ́tò, ó ní tóun bá ti sọ̀rọ̀ àsọtán o, ọ̀rọ̀ lòun á tún sọ tóun á tún fi sọ tọrọ ṣe asọ̀nsọ tọrọ ló jẹ́ kó o padà bú lọ́wọ́. Orí màmá ṣe mí bíi ti bá ń ká rere, asọ̀nsọ tọrọ òun ló bu bá ń ká rere lọ́wọ́. Ó wá ní kó rí mọ́ sí òun níbi tí bá ń ká rere. Àkọ́bí ọlọ́ba, jọ torí Ọlọ́run, Ọlọ́run ò ní sí ẹbí tí bá ń kó ní sórí ẹbí tí bá ń ká rere. Gbogbo ẹ̀ náà, gbogbo ala máa tán. Tó bá yẹ pé wọ́n nǹkan tẹ́ ń ṣe yìí náà, ẹ fi ń ṣe kẹ́ ẹ bá lè ní kẹ́ ẹ bá lè go viral, kẹ́ ẹ bá lè ní followers ni, gbogbo ẹ̀ náà ló máa tán. Kullu man alayha fani, gbogbo tọ́lọ́hún dání ó tán. Àwọn èèyàn tá a wà ń bẹ̀ ó tán, ẹranko bẹ̀ ó tán, ntí ó mí bẹ̀ ó tán, ntí ó mí bẹ̀ ó tán, gbogbo ala máa tán, kò ní kù kankan mọ́. Gbogbo tẹ́ ẹ bá fẹ́ ṣe láyé, ẹ jẹ́ àmọ́ ṣe ń ṣe pé àmọ́ ntọ́la ó padà sọ o. Àkọ́bí ọlọ́ba, ó mọ ntọ́la ó padà sọ. Gbogbo tá a bá gbìn lé ní, àwọn ọmọ wa ó ka o, àwọn ọmọ wa ó ka. Ẹ jẹ́ wá sọ̀tàn, ẹ jẹ́ wá sọ. Mo wá wo fíìmù kan. Ẹ jẹ́ ká jọ fi show yìí kọ́, ẹ jẹ́ ká jọ fi program tí mo fẹ́ kọ́ yìí, ẹ jẹ́ ká jọ fi kọ́gbọ́n. Ẹ jẹ́ kí gbogbo àjọ mú ìlàkàyè níbẹ̀. Ẹ jọ̀ọ́, bá mi share program yẹn jọ. Ẹ bá wa share program yẹn, ẹ bá wa love, ẹ bá wa like, ẹ bá wa love, ẹ bá wa like, ẹ bá wa share program yìí. À ń bẹ̀ yín nítorí Ọlọ́run. Ẹ bá mi share kó dọ́dọ̀ àkọ́bí ọlọ́ba. Mi ò wá bí wá àtàkẹ́ bọ̀, mò ń bẹ̀ ẹ́ kó sọ́lẹ̀tẹ̀, kó sọ́lẹ̀tẹ̀, kó jọ, kó sọ́lẹ̀tẹ̀, kó jọ. Àwọn bàbá tóun jáde lára ẹ̀, wọ́n sọ́lẹ̀tẹ̀ ló jẹ́ kóun ṣẹ́kù. Ilé ayé tá à ń lò lọ yìí, tá a bá ti ṣọ́ ilẹ̀ tẹ̀ níbẹ̀, àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wa, wọ́n máa padà nílàáká ìjà wa lọ. Báwo ṣe lọ́gbọ́n lórí àwọn òbí wa lọ́sìn, táwa dá dúdú mọ́ yàtọ̀ sí funfun, táwọn wúra wa níwo pé a nílàáká ìjà àwọn òbí wa lọ tó bí wa lọ, right? Àwọn ọmọ tá à ń padà ń bí yẹn náà, ní táwa náà gbé dání yẹn, àwọn ọmọ wa máa padà dánù tó máa jẹ́ kó yí wọn pé civilization sà nítẹ̀yìn ń sọ yìí, ayé tiyín ni, ayé tiwa lélẹ́yìí. Gbogbo tó ní kálukú wa bá wa kọ́ lẹ̀ ní lẹ́tà, ọmọ wa kà á. Àkọ́bí ọlọ́ba, mo fọlọ́n bẹ̀ ọ́, ẹjẹ́ àtẹ́ jẹ́jẹ́, ẹjẹ́ àṣẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mo lè sọ̀rọ̀ sí lágbájá, mo lè sọ̀rọ̀ sí tábẹ̀dù, kò sẹ́ni tí ì lè bú, kò sẹ́ni tí ì lè sọ̀rọ̀ sí, kò sẹ́ni tí ì lè yíwọ́ mọ́. Wàláì làzim, àjọ ni o. Wàláì, gbogbo wa la máa ká tó kù láyé. Ètò dùn mí jù ní àwọn ọmọ tá a bá bí. Kí nìkan tá a fẹ́ táwọn ọmọ yẹn fẹ́ dé bá? Kí nìkan tí wọ́n fẹ́ kà ní lẹ́tà táwọn bàbá wọn kọ sílẹ̀? Wọ́n náà kọ lẹ́tà rẹ̀ dà wọ́n mọ́ ẹ̀, àbí lẹ́tà táwọn tí wọ́n bí ẹ kọ́ ọ́ lẹ̀ kò jẹ́ lẹ́tà àbànújẹ́ ló jẹ́ kó rí kà? Ṣé àwa tá a wá wà lóde òní tá a torí pé bóyá torí pé Ọlọ́run tú wa lẹ́nu sílẹ̀, àmọ́ ọ̀rọ̀ sọ díẹ̀, tá a wá ń torí pé àmọ́ ọ̀rọ̀ sọ yẹn, tá a wá ń sọ jábù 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 jábù, lẹ́tà táwa náà ń kọ yẹn, wàláhì, àwọn ọmọ tiwa náà ni ó tún padà ká. Ẹ má wá jẹ́ káwọn ọmọ wo mọ padà ká lẹ́tà yẹn tí wọ́n àwọn ọmọ yọmi lójú tómi jẹ́ wàá mọ bọ́ lójú wọn pé ah, sí bàbá wa náà ló sì kọ wí lẹ́tà yìí kalẹ̀? Ah, bàbá ẹ̀ ní kú re, ẹ bẹ́ẹ̀ bá kú ẹ ti kú, ẹ ní sùn re o. Ẹ jọ̀ọ́, mo fọlọ́ ń bẹ̀ ọ́, ọlọ́ba, ẹ tẹ̀ jẹ́jẹ́, tẹ̀ jẹ́jẹ́ o. Má fọlọ́yè Sunday Igboho kọ́bọ́dì mọ́. Ètò wa jáde tó wá ṣe fídíò pé òun apology yẹn, ẹni tó ojú àpá ṣó lè dàbí ojú ara ni? Kò lè dàbí ojú ara. Irú bó ṣe fi wọ́n kọ́ bọ́dì tó bá yẹn, kò sí bó ṣe lè rí tó. Olóyè Sunday Igboho ṣe ò lè love ẹ, wọn ò lè like ẹ.
Wàláì, wọn ò lè like ẹ. Wọ́n ní imí kíkí létí àwo, tójú bá kú òun bẹ́ẹ̀, ọkàn ò ní kú òun bẹ́ẹ̀. Gbogbo à ń give apology lẹ́yìn ìgbà tó ti yẹ̀yẹ́ wọn, tó downgrade wọn, tó bà wọ́n lójú jẹ́, tó fi wọ́n kọ́ bọ́ọ̀dì yẹn. Gbogbo apology yẹn, wọ́n náà fi ṣíwá rẹ̀. Kéèyàn jáde kó báyé, kó fẹ́ wọ́n bá tiẹ̀ jẹ́, kó fọ́ rẹ̀ já ẹ bó, kó yẹ̀yẹ́, kó wá dé, kó wá ní sorry, ẹ má bínú sá. Ah, lóòótọ́ lọ́lọ́run sọ pé inna Allaha gafurun rahim, Ọlọ́run lémi, Ọlọ́run lọ́ba tí mo forí jiyàn. Àmọ́ bí ẹ̀dá kọ́ lọ́lọ́run rí o. Àwọn ẹ̀dá kì í ṣe Ọlọ́run. Àwa ẹ̀dá a kì í ṣe kí ni, a kì í ṣe Ọlọ́run. Ìyẹn pàyà mi, ó wá ní má bínú, mo á ló ti tán, ó ti tán náà nìyẹn. Ìyẹn pa bàá mi, mo nà pé wọ́n ló pa, ó wá ní má bínú, pé ó ti tán, ó ti tán náà nìyẹn. Èèyàn sọ̀rọ̀ mi láburú, ó sọ̀rọ̀ tó lè já mi bọ́, ó sọ̀rọ̀ tí mo fi lè parẹ́, ó wá jáde wá ní má bínú, má bínú, wá ló ti tán náà nìyẹn. No, life ò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa ronú sí ní tá a bá fẹ́ sọ ká tó máa sọ jáde, kóró má padà wá di àbámọ̀. Ọ̀rọ̀ máa padà dàbámọ̀. Mo ní fídíò yìí, ẹ̀kọ́ lèmi fẹ́ kọ́ níbẹ̀ ni mo lè fẹ́ kọ́ àwọn èèyàn níbẹ̀. Arákùnrin kan wà, ó fẹ́ yàwó, ó dẹ̀ ti bímọ bíi méjì, mẹ́ta, mẹ́rin. Ọlọ́run ní kí ìgbéyàwó wọn ó dùn dáadáa. Àwọn ọmọ alálùbáríkà wà láàrin ìgbéyàwó wọn. Ẹ jẹ́ bá wa power tap. Ẹ jẹ́ tó lẹ́ bá wa power tap. Ẹ̀yin ò bá wa power tap, wọ́n ti flag program yẹn. Wọ́n ti flag program yẹn, ló yẹ kí network ó máa fún wa ní problem. Ẹ jẹ́ bá wa power tap. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tẹ́ bá ń wò, ẹ bá wa power tap screen. Ẹ jọ̀ọ́, tó lọ lọ́wọ́ abẹ́yìn ni, ẹ bá wa power tap, ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́. Ìtàn tí mo fẹ́ sọ yẹn, máa hold on lórí ìtàn yẹn. Wọ́n ti ń flag program yẹn. Máa hold on lórí ìtàn yẹn pẹ̀lú ògo Ọlọ́run. Tó bá ti dọ̀la, mo fẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́ lára ìtàn yẹn ni. Mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni. Ìtàn yẹn dẹ̀ wà very very interesting. Máa wá tó bá dọ̀la, ṣáàlà, máa mẹ́tọ̀ yẹn wá tó bá dọ̀la, kí gbogbo wa kájọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Àkọ́bí ọlọ́ba, mi ò wá bí láti bú ẹ, láti wá yẹ̀yẹ́ àbí báríkìrì kan. No, mi ò wá bí láti wá àtàkẹ́, but jọ torí Ọlọ́run, ẹ jẹ́ ká ronú ọ̀la. Gbogbo tá a bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká ronú pàwọn náà bímọ. Ẹni tó yẹ̀yẹ́ bàbẹ́ ẹ̀, tó fi bàbẹ́ ẹ̀ kọ́ bọ́dì, tó bá wo fídíò yẹn, gbogbo ọjọ́ tó bá ti ń rí fídíò yẹn, tó bá ti ń lè ń wò ó, fídíò kẹrin àbí Facebook can never forget. Ìyẹn lè forgive, Facebook ò ní forget. Gbogbo ọjọ́ táwọn ọmọ ẹni yẹn bá ti ń bá fídíò yẹn pàdé, tó ti ń wò ó, wọn ò ní fojú re wò ẹ́, wọn ò dẹ̀ ní fojú re wò àwọn ọmọ ẹ̀. Gbogbo ẹni tó jábọ́, ẹni tó yẹ̀yẹ́, ẹni tó downgrade, ẹni tó sọ̀rọ̀ burú sí, ẹni tó embarrass, wàá embarrass bàbá mi sìn wàá nítorí pé o ti sọ́ọ̀rì, wọ́n wá padà fojú re wò ẹ́. Mi lè fojú re wò ẹ́ láyé. Ẹ jẹ́ ká máa ru ọ̀rọ̀ dáadáa sínú làákàyè wa kó tó di pa àmọ̀ sọ, kó mọ̀ ọ̀rọ̀ má padà wá di ọ̀ràn mọ́ wa lọ́wọ́. So lórí yẹn, máa sọ̀kalẹ̀ lórí ẹ̀. Ẹ jọ, kó tó di pé máa end program yìí, gbogbo ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin màmá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, abẹ̀yìn lórí Ramadan feeding wa, lórí oúnjẹ tá a máa ń fún àwọn èèyàn ní gbogbo inú Ramadan. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ kún wa lọ́wọ́. Onítọ́rọ̀ onísìsì ohun àwọn oúnjẹ tó wà ká pín lọ́dún yìí, a fẹ́ pín rice, a fẹ́ pín ẹ̀wà, a fẹ́ pín spag, a fẹ́ pín sẹ̀mó, gbogbo nǹkan tó lè jàǹfààní ní jíjẹ nínú Ramadan fáwọn aláìní, táwọn aláìní tó, òun la fẹ́ pín lọ́dún yìí. Tẹ́lẹ̀, ọdún tó kọjá, a máa ń ṣe kókóró, kókó, àkàrà, mọ́ínmọ́ín fún gbogbo àwọn tí wọ́n bá gbàwẹ̀ láti mọ́ lọ sí mosque, kọ́ lọ́ mọ́ break níbẹ̀. A dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún odidi 30 days la fi ṣe lọ́dún tó kọjá. Tọdún yìí, ilé ayé ti gbẹgẹ́ tí tó ṣẹlẹ̀ lórí ti Oríyọmí Hamzat, ó ti kọ́ gbogbo wa lẹ́kọ̀ọ́ gan o. Ọlọ́mọdé ara burú, kọ́mọ kan má lọ mu kókó, kí nǹkan má lọ ṣẹlẹ̀ sí, kọ́ má ní àkókò tó ń mu ní kíní kan. Oníkálukú ní láti máa ṣọ́ orí ẹ̀ ń sìn yìí. So la fi decide pé a fẹ́ pín oúnjẹ tútù lọ́dún yìí, ká pín ráìsì, pín ẹ̀wà, pín àwọn nǹkan tó bá jẹ́ oúnjẹ fáwọn èèyàn, kó ní káàkiri lọ́mọ fọwọ́ ara ẹ̀ sí nílé. Ẹ dákun, à ń béèrè ìrànlọ́wọ́ ẹ̀yin èèyàn, à ń béèrè ìrànlọ́wọ́ ẹ̀yin olójú àánú tẹ́ ẹ̀ ń ṣàánú èèyàn pẹ̀lú àníyàn tó dáa. Ẹ ràn wá lọ́wọ́, ẹ kún wa lọ́wọ́.
Opay account wa la fi sórí program yìí, 9138713185. Opay account wa nìyẹn. Gbogbo tí wọn náà bá fẹ́ fi dá sí tọ́lọ́ nínú Ramadan fi kún wa lọ́wọ́. Gbogbo tó bá fẹ́ fi support wa nínú Ramadan fi kún wa lọ́wọ́, kò sí ní tó kéré o. 1,000, 2,000, ara ẹ̀ náà ni bàbá ní 2,000 mẹ́wàá, ó ní tó jẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ràn wá lọ́wọ́ tó kọjá, tètò yẹn fi dùn ṣe tó fi ṣeé ṣe fún wa, ẹ jọ̀ọ́, a tún pè yín lọ́dún yìí náà. Ẹ dákun, a bẹ̀ yín, kò ní sú yín ṣe, kò ní rẹ̀ yín. Ẹ kún wa lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́. Pẹ̀lú ògo Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, a máa add àkáǹtì kejì mọ́ tó máa jẹ́ Access Bank, tó máa fi jẹ́ pé ìkan yóò máa jẹ́ báǹkì gidi, ìkan á máa jẹ́ irú Opay, PalmPay, àwọn tó ń lò Nàìjíríà nìyẹn. Tí irú GTB, irú Access Bank yẹn tí ó máa wà fáwọn tí wọ́n wà ní diaspora tó máa fẹ́ kún wa lọ́wọ́. Irú Opay yẹn yóò máa wà fún àwọn tí wọ́n bá wà ní Nàìjíríà tó fẹ́ kún wa lọ́wọ́. Ẹ dákun torí Ọlọ́run, à ń bẹ̀ yín ni o, à ń bẹ̀ yín ni, à ń bẹ̀ yín ni. Ẹ kún wa lọ́wọ́, a lè dá ṣe. Ẹ̀yin náà lè kún wa lọ́wọ́ tá a lè fi rí ṣe. Gbogbo ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ ọrẹ nínú Ramadan, tó fẹ́ bú àwọn èèyàn lóúnjẹ, tó náà fẹ́ káwọn èèyàn benefits nínú arizikì tó wà lápò ọ̀hún, tó ń ronújọ́ tóun ó dákẹ́, tóun ó mí kanlẹ̀, tóun ò ní ní access sáwọn owó àbí dúkìá tóun kójọ yẹn mọ́, tó ronú kàn án, tó wá wò pé òun náà fẹ́ support Ramadan, ẹ bá wa wo àkáǹtì yẹn lókè, Opay ní 9138713185. Ẹ jọ̀ọ́, ẹ support wa pẹ̀lú gbogbo ntẹ́ ẹ bá fẹ́ fi máa support wa. Afẹ́ káwọn èèyàn máa support wa láti sìn ín tí òfin ní wọ̀ wá lọ́rùn, tọ́lọ́run ó fi rí gbogbo tá a fẹ́ ta ní plan àti ṣe tí ó fi ṣe é ṣe fún wa. Ọlọ́run ó jọ, Ọlọ́run kò jọ. Gbogbo ẹ̀yin aláàánú, gbogbo ẹ̀yin olóore, gbogbo ẹ̀yin alátìlẹyìn, aburú ò ní ṣe yín, ìbànújẹ́ ò ní tọ́ sí yín. Gbogbo ẹ̀yin tẹ́ kún wa lọ́wọ́ lọ́dún tó kọjá, a lè kà yín tán, ẹ pọ̀ gan, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní diaspora. Mo ṣe ládùúrà fún gbogbo yín pé ẹ ní wá owó tì lápò o, àti jẹ yín ò ní nira o, àti mu yín ò ní nira, àti náà àti lóyún lágbára ọba mi òkè, Ọlọ́run ò ní jó nira o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ní, tẹ́ ẹ ti ń rí jẹ débi pé ẹ tún ti ń fún àwọn èèyàn, mo ṣe ládùúrà fún yín pé ẹ ní tọrọ jẹ kẹ́yà ayé yín. Gbogbo àwọn tẹ́ ẹ ti bù lóúnjẹ jẹ rí, ẹ ò ní padà tọrọ oúnjẹ lọ́wọ́ wọn o. Gbogbo àwọn tẹ́ ẹ ti dáṣọ sí lọ́rùn rí, wọn ò ní dáṣọ jọ fún yín. Gbogbo àwọn tí wọ́n ti bá ràn lọ́wọ́ wá sọ́dọ̀ yín rí, lágbára tọba mi òkè, ẹ ò ní padà bá ràn lọ́wọ́ lọ sọ́dọ̀ wọn. Ọlọ́run ò ní fà yín sẹ́yìn o. Gbogbo ń tá padà sí aburú bá sọ̀rọ̀ ẹ̀dá láyé, Ọlọ́run ò ní jẹ́ kó kàn yín pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́lá haúlà wàlà quwwata illa billah. Ẹ ràn wá lọ́wọ́, ẹ kún wa lọ́wọ́, Ọlọ́run rẹ̀ yín náà lọ́wọ́, Ọlọ́run ó sì kún ẹ̀yin náà lọ́wọ́. Mi ò ní rí jù báyìí lọ lórí ètò ìlálẹ̀. Ẹ tún máa bá mi pàdé lọ́la pẹ̀lú ògo Ọlọ́run. Mi ò ní dàwátì, ẹ̀yin náà dẹ̀ ní dàwátì. Gbogbo ẹni tó bá ní àní dé, lágbára Ọlọ́run, àwọn ni a ò ní dé bá. Gbogbo ẹni tó bá ro kú wò wá, àwọn náà máa fi kú òjijì ṣèfàjẹ́. Gbogbo ẹni tó bá ro bí rò wá, àwọn ni bí ó bá. Gbogbo ẹni tó bá wò pé káburú ṣẹlẹ̀ sí wa, aburú ó bá wọn tọmọtọmọ wọn lágbára tó bá mi òkè. Aburú ò ní ṣà wa, kò ní ṣe ọmọ wa, kò dẹ̀ ní ṣe aya wa. Bó ṣe máa rí nìyẹn. Orúkọ tèmi ò yí padà, Alhaji Adéyẹmí Ọláìwọlá Ajíṣafẹ́ Alábí Oríyọmí. Èmi lọmọ ọlọ́fà mọ́jọ Ọlálọ́mí ni mí, ọmọ bá ṣojú ọkọ̀ ìjàkadì lóru ọ̀fà. Ìjà àwọn ìjàkadì tí wọ́n ń jà lọ́fà ní Ọlálọ́mí ó sojú poro lójú oko, sojú ebè lálà, ìbá sojú olóko ìbá làwọn. Èmi lọmọ láàrin burú kan gbọ́dọ̀ jù kan bí kan bá jù kan nílé ọlọ́fà ogun ló ń dá sílé baba tó bí mi lọ́mọ pẹ́ ni mo kúlẹ̀ mi ò bá rẹ́lẹ́jọ́ mọ́. Ọlálọ́mí ni mo rí ni mo dáṣà kiri ìyẹ̀rú ọ̀kín ni mo rí ni mo dáṣà là ńlá pa. Ọlálọ́mí ni mo rí ni mo dáṣà là ńlọ́bẹ ẹ̀sùn ọ̀rá làmí torí tẹ bá làmí ẹ bá má jẹ́ kábẹ́ ó dilẹ̀ lápá mi. Mi lọ́mọ bá ṣu dára agbada ọ̀kí ọlọ́fà màlúù lọ́fà. Ọlálọ́mí ọlọ́mọ ló lọ́mọ. Èmi ni wọ́n kì lákẹ́bàjẹ́, àkẹ́bàjẹ́ ni wọ́n fi ń kọ́rí kílé bàbá mi. Èmi lọ́mọ aṣíwájú ogun lálọ, agbẹ̀yìn ogun lábọ̀. Bí ewúrẹ́ ńlá bá sọnù lọ́dẹ̀dẹ̀ yín, ẹ má wà délé bàbá mi o. Ìran bàbá mi kì í ṣe gbẹgbẹ́rán gbẹ́ràn. Bágùtọ̀ bọ̀lọ̀jọ̀ bá sọnù lọ́dẹ̀dẹ̀ yín, ẹ má wà délé wa. Ìran bàbá mi kì í ṣe gbẹ gbágùtọ̀ gbágùtọ̀. Bẹ́ẹ̀ yẹn ńlá bá sọnù lọ́dẹ̀dẹ̀ yín, ẹ má wà délé bàbá mi. Ìran bàbá mi kì í ṣe gbẹ gbádìyẹ gbádìyẹ, àwa kì í gbádìyẹ ńlé wa. Àmọ́ tóbìnrin rọ̀gbọ̀dọ̀ tó dùn rí dáadáa bá wá sí lọ́dẹ̀dẹ̀ yín o, ẹ má wà lọ bòmíì, ẹ máa wá bọ̀ wálé bàbá tó bí mi lọ́mọ. Bẹ́ẹ̀ bá wá fẹ́ ràn yàn wá, ẹlẹ́ṣin ni ẹrẹ́ wá o, ẹ má ràn ẹlẹ́sẹ̀ wálé bàbá mi o, because èmi lọ́ọ́ máa bọ́pọ́n ńlá jomi tó rú ẹṣin mọ́ sí ń korí kílé bàbá mi nìyẹn. Mo tún dágbére fún gbogbo wa lálẹ́ yìí pé mi ò ní là lọ́ọ̀dẹ́, ẹ̀yin náà ò ní là lọ́ọ̀dẹ́ lágbára Ọlọ́run. Ẹ ní mi ní fojú sunkún yín o, ẹ̀yin náà ò ní fojú sunkún mi, ò ní gbọ́kú yín lágbára ọba mi òkè. Rest in peace òjijì, ayé ò ní gbé lórí àwòrán wa. Ọlá bíbí ànábì, bó ṣe máa jẹ́ nìyẹn o. Ẹ gbogbo ajá wọ́n ní kì í pajá. Adéyẹmí Ọlọ́fà, ẹnu mi ò ní pa mí. Wọ́n ní kíkán àgbò, wọ́n ní kì í pa àgbò ni o. Adéyẹmí Ọlọ́fà, ẹnu mi ò ní pa mí. Wọ́n láyìíká odó, wọ́n ní kì í podó. Àyíká ọlọ, wọ́n ní kì í pọlọ.
Èmi Adéyẹmí ọmọ ọlọ́fà mọ́jọ, ẹnu mi ò ní pa mí. Gbogbo ẹni tó bá ní kí ṣe ṣe ó bá mi ṣe ṣe ó bá wọn tọmọtọmọ wọn. Gbogbo ẹni tó ń wò mí, tó ń lérí aburú sí mi, ojú ẹ ó fọ́, ò ní ríran mọ́. Àgbákò ní kò wá ní bọ́ọ̀lù, kò ní wà lórí tiẹ̀ nìkan, yóò wà lórí gbogbo àwọn ọmọ àtàrọmọdọ́mọ ẹni. Gbogbo ẹni tó bá fojú rere wò wá, tó fojú dùnú wò wá, tó fojú rere wò wá, lágbára ọba mi òkè, oríire á ṣẹlẹ̀ sẹ́yìn náà, oríire á kàn yín, á dẹ̀ kàn àwọn ọmọ yín. Ó dàárọ̀, ẹ jẹ́ ká ní nice night. Máa sàlám wa ilà lẹ́kàn.